Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kò ju fídíò kan tí àwọn èèyàn circulate káàkiri nípa ọmọ Naija kan tí wọ́n mú ní Los Angeles tó commit armed robbery. Ah! Ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, gbogbo wa lójú tì o, because especially àwa tá a wá láti Nàìjíríà, whether àmọ́ ọmọ yẹn, àmọ́ ọmọ yẹn, kò yẹ ká máa fi ṣe yẹ̀yẹ́. Kì í ṣe pé mo sọ pé nǹkan tó ṣe dáa o, but ìlú yìí nígbà míì tíyàn bá ṣẹ̀, wọ́n máa exaggerate nǹkan nígbà míì, especially ẹni tó fẹ́ sun jẹ ni tó lọ dúró sẹ́gbẹ̀ẹ́ iná tó fepo para, iná máa là lára ẹ̀ ni. A lot of times wọn like Nigerians nílùú yìí, so anything tá a bá ṣe, wọ́n máa exaggerate ẹ̀, but kì í ṣe nǹkan tó funny because kọ́lọ̀ má mú wa ni kí a fi ara wa ṣírò pé tó yẹ pé ọmọ wa ń kọ́, Ọlọ́run má mú wa o. Bó jẹ́ ọmọ ẹbí ńkọ́, Ọlọ́run má mú gbogbo wa. Kì í ṣe nǹkan tíyàn máa fi ṣe yẹ̀yẹ́, ìyẹn ò mọ nǹkan tó sun sí. But ìgbà míì ọmọ yẹn ò ṣàgbàfọ̀, ó ń kó aṣọ wálé, arójú olè àmú. Ìgbà míì nǹkan tí à ń sọ, ó yẹ káwọn òbí ká máa kíyèsí àwọn ọmọ wa. Ọmọ yẹn ò ṣiṣẹ́ ń sìn, ó ń kó wálé. Ọmọ yẹn ò ṣiṣẹ́, ó ń lo mọ́tò bọ̀rọ̀gìnì. Ọmọ yẹn ò ṣiṣẹ́, ó lọ ń gbé láàárín àwọn millionaires. A ní ṣàkíyèsí pé ibo ló ti ń rí owó yìí, a kàn máa náwó yìí. But Ọlọ́run má mú wa. Bí èèyàn kan ṣe sọ, ó ní bóyá àwọn òbí ẹ̀ mọ̀. Mo ní a lè sọ bóyá àwọn òbí ẹ̀ mọ̀ iṣẹ́ tó ń ṣe, a lè sọ pé wọn ò mọ̀. But if you live in a glass house, don't throw the stone. Ọ̀pọ̀lọpọ̀ wa láti wà preoccupied pẹ̀lú iṣẹ́ tó yẹ pé kì í bìkítà ká máa wo nǹkan táwọn ọmọ wa ń ṣe, a kì í ṣàkíyèsí wọn. Ó yẹ ká máa ṣàkíyèsí àwọn ọmọ yìí, ká máa ṣàkíyèsí wọn pé bó ló ti ń rí owó tán náà ń gbà míì. Ẹni tó mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là ní, ó máa sáré kú ni o. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó ní ẹ̀gbin o. So nǹkan tí mo fẹ́ sọ ni pé tó bá tiẹ̀ jẹ́ mo kàn tiẹ̀ jókòó, mo wá rò pé tó bá pé ọmọ ẹbí ńkọ́, tó bá pé ọmọ ọ̀rẹ́ èèyàn ńkọ́, àbí ọmọ èèyàn, ṣá máa máa gbé fídíò káàkiri, ṣá máa máa rẹ́rìn? Kí ló ń pa wá lẹ́rìn? Ọlọ́run má mú gbogbo wa o. Nǹkan tó ṣe kì í ṣe pé nǹkan tó dáa o. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí èèyàn kó tọwọ́ wa bọ̀ o, but àmọ́ nǹkan tó sún sí. Nevertheless, the route tó gbé ọ̀rọ̀ yẹn gbà is not good. Olè ò dáa. Wọ́n ní "Thou shall not steal", ó wà ní Bible. But ohun ọwọ́ mi ò tó ń gbà mí, mo fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. Ọlọ́run má jẹ́ kíyàn fa nǹkan burúkú sí rẹ̀ lọ́rùn. Ọlọ́run má jẹ́ ká àṣírí wa tú o. Àṣírí wa tó bò kò ní tú o. Kí wọ́n tiẹ̀ máa imagine pé position wo làwọn òbí ẹ̀ fẹ́ wà sí, position wo tó rántí ní ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó alárinrin ní Beverly Hills ní July ní, position wo ni àwọn ẹbí ìyàwó fẹ́ wà, position wo ni ìyàwó ẹ̀ pàápàá fẹ́ wà, position wo làwọn àbúrò àbí ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ wà, especially àwọn òbí tó bí. Àwọn Ọlọ́run má dojú tì wá o. So nǹkan tí mo fẹ́ sọ, kì í ṣe nǹkan tó funny tá a máa máa rẹ́rìn sí. Tá a bá tiẹ̀ ń share fídíò yẹn, bóyá à ń share pé ká lè fi ṣe àríkọ́gbọ́n, torí kò sí nǹkan tó pamọ́ tó ṣókùnkùn sórí ojú Ọlọ́run. Then kò sí nǹkan tí èèyàn ń ṣe ní darkness, ìjọ kan á jáde. Then ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tẹ́ńtó ní. Kì í ṣe pé mo sọ pé nǹkan tó ṣe ó dáa o, àmọ́ nǹkan tó sun ẹ̀ débẹ̀ o, but Ọlọ́run má mú gbogbo wa. Kì í ṣe nǹkan tá a máa fi rẹ́rìn, ká máa fi ọ̀rọ̀ ṣírà ara wa wò pé tó bá pẹ́ àwa ló ṣẹlẹ̀ sí ńkọ́, tó bá pẹ́ àwọn ọmọ wa ló ṣẹlẹ̀ sí ńkọ́. Ẹlòmíà ní kò lè ṣẹlẹ̀ sọ́mọ òun. Ọlọ́run má mú gbogbo wa o, because ẹlòmíì ò mọ nǹkan tó ọmọ ẹ̀ ń ṣe dì sí. Á kàn rí i pé ọmọ ń náwó, á máa lọ́mọ ń náwó, á tún máa fi boast ẹ, ọmọ mi ra lé fún mi, ọmọ mi ṣe báyìí fún mi. Ṣé ẹ mọ ibi táwọn ọmọdé ti ń rí owó yìí? Ọlọ́run má mú gbogbo wa o. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ lé lórí nìyẹn. Kì í ṣe pé mò ń condemn ẹ o, kì í dẹ̀ ṣe pé mo sọ pé nǹkan tó ṣe ó dáa o. Olè ò dáa, olè ló bọmọ jẹ́, but Ọlọ́run má mú gbogbo wa. Kì í ṣe nǹkan tó yẹ ká máa fi ṣe ẹ̀rínrín. Kò sí nǹkan tó funny nípẹ̀, because àti mọ̀ sí pé bóyá ìgbà tó ń jalè kiri, bóyá ó ti pààyàn àbí kò pààyàn. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí èèyàn tọwọ́ wa bọ̀ o. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe àkíyèsí fún àwọn ọmọ wa. Tí wọ́n bá náwó tó ti pọ̀ ju pé iṣẹ́ tó ń ṣe lọ, ẹ jẹ́ ká ṣàkíyèsí. Ìgbà míì wọn kì í fẹ́ bá wa sọ̀rọ̀.
Àwọn peers wọn ló máa ń sọ̀rọ̀ fún, but a sì béèrè lọ́wọ́ wọn pé, "Lágbájá, bó ló ti ń rí gbogbo owó tó ná yìí?" Ó lè sọ pé, "Ah, Mom, don't worry about it," but àmọ́ pa ti béèrè. "Dad, don't worry about it," a ti mọ̀ pa ti béèrè lọ́wọ́ wọn. But kì í ṣe pé kọ́ máa fún wa lówó ká máa ná, ká máa tún máa ṣakọ lójú títì pé ọmọ mi ò ra ilé fún mi, tá dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe kò lágbára láti ra ilé tó rà fún wa, àbí mọ́tò tó ń lò, àbí jewelries tó ń kó sára. Pé ká má ṣe ṣáà àkíyèsí àwọn ọmọ yìí o. Ọlọ́run má mú wa o. Ojú òní tì wá lórí àwọn ọmọ wa o. Ẹni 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 ò dẹ̀ nígbà ṣe wa ṣe o. So nǹkan tí mo fẹ́ sọ kò ju báyìí lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàkíyèsí àwọn ọmọ wa, ká dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká dẹ̀ má máa sọ fún wọn pé ebi ń pa wá, kọ́ fún wa lówó. Ìwọ̀nba tí wọ́n bá lè ṣe fún wa, ẹ jẹ́ kí wọ́n ṣe fún wa o. Ẹ má yẹ kí a ti àwọn ọmọ wa sí nǹkan tí agbára wọn ò ká tó máa wá kábàámọ̀. Ìwọ̀nba tí ọmọ ẹ bá ń ṣe fún ẹ, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, kó dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Agbára kò kí ń gbà o, àdúrà ló ń gbà o. Má sọ pé nítorí pé ọmọ lágbájá ra lé fún, ó fẹ́ kí ọmọ tẹ̀ náà ra lé fún ẹ. Má sọ pé nítorí pé ọmọ lágbájá ra mọ́tò fún, ó fẹ́ kó ra mọ́tò fún ẹ náà. Ìka ò dọ́gba o. Ẹ má yẹ ká wo aago alágo ṣiṣẹ́ o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Kọ́lọ̀ má mú wa, kọ́lọ̀ má fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out. Then please, ẹ bá mi subscribe. Tẹ bá like gbogbo nǹkan tí mò ń sọ, ẹ subscribe, ẹ share, kẹ́ dẹ̀ like gbogbo nǹkan tí mò ń sọ. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo yín náà o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ, inú wa dùn. Peace out once more. Ire o.